Jẹ́ pé Kọ́lá Olóòtú ti gba owó kan lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Owó tí Kọ́lá Olóòtú gbà lọ́wọ́ Mr. Kẹ́hìndé yẹn ni Kọ́lá Olóòtú fi ń rope mi lákọ̀ọ́kọ́, tí wọ́n fi lọ mimic ohùn mi, tí wọ́n sọ wípé èmi mo gba 5 million lọ́wọ́ Mr. Kẹ́hìndé.
Bẹ́ẹ̀ bá ti ń ṣe interview fún ni, àbí wọ́n ń ṣe interview fún ni, àbúrò gẹ́gẹ́ fẹ́ sọ̀rọ̀ fún rẹ̀ ni, kó má sọ̀rọ̀ àfibisú olóore sí máa yẹn mọ́. Ẹ fi àṣìṣe Àgbàlá Gabriel lẹ̀. Ọ̀rọ̀ pé èèyàn jẹ́ mùsùlùmí, kò jẹ́ mùsùlùmí kọ́ làwa ń treat. Àní má ba máa yẹn lórúkọ jẹ́ mọ́. Gbogbo ìbéèrè tí àáfàá Àbújá ń béèrè yìí náà, ìbéèrè ìbanilórúkọ jẹ́ nìyẹn. Ẹbí Muhyiddin, ṣé Àgbàlá Gabriel ń báyàwó rẹ̀ lóòótọ́ ní sàkáání òun àtọlọ́hun? Báwọn aláwo, àwọn abọ̀rìṣà tí a bá kó owó tòótọ́ dání, kówó yẹn mọ́ ju ₦500,000 lọ, tí a bá kó lé Muhyiddin lọ́wọ́ ní cash, tí èbá sì pẹ́ ti train ọpọlọ rẹ̀ pé wọ́n kówó yìí bọ̀, gbọ́dọ̀ gbà lọ́wọ́ wọn o, tí èbá sì yẹn, yóò gba owó yẹn, yóò sì di babaláwo, yóò dára àwọn aláwo. Ẹ̀yàn tẹ́ súnmọ́ Muyideen, tẹ́ ń bá Muyideen sọ̀rọ̀, ní tí à ń fẹ́ kẹ́ ẹ ṣe lórí ẹ̀ ni wípé àní kó má bú màá yẹn mọ́, kó má sọ̀rọ̀ ẹ̀ ní ìyẹpẹrẹ mọ́. Ẹ lè torí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì fi dájú ẹ̀ bá yẹn. Ní tá à ń wí nìyẹn. Ó ti di mùsùlùmí, right? So ti kú pẹ̀lú Islam ni àbí? Nígbà tí ifi ń wọnú Christianity lọ, sáwọn tí wọ́n gbà nítẹ̀ẹ́, tí wọ́n gbà tọwọ́ tẹsẹ̀ sínú Christianity wọ́n jọ náà, bó ṣe jẹ́ pé sọ pé ṣé wọ́n ṣe báwọn náà ní kò di Christianity, ṣe kíní kan kíní kan, ìyẹn máa ń pìchì fún yàn náà ni, wọ́n máa ń pìchì fún yàn náà ni. Ok, ṣé nígbà táwọn pìchì fún pé kó di Christianity, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gba owó fún, tí wọ́n ń ṣe gbogbo tí wọ́n ṣe fún ní dáadáa, ṣé wọ́n mọ àtibọ̀tán ọ̀rọ̀ yẹn pé bí ó ṣe rí ń gbẹ̀yìn rí? Ṣé wọ́n mọ̀ pé yóò padà fi bí sú àwọn, kò ní í ṣe Kìrìsìtẹ́nì yẹn mọ́? Báwọn ò ṣe mọ̀ tó fi sákù lọ́dọ̀ wọn, tó fi dèrò ọ̀dọ̀ yín, lẹ́yìn náà ò lè mọ ibi tí ọ̀rọ̀ rẹ̀ ó kángun sí. Lillahi aqibatul umur. Tọ̀ ọmọ ọ̀sẹ̀ wá kú ni ọmọ òye ni. Àní assignment tí ẹ bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń ṣe interview fún ni, àbí wọ́n ń ṣe interview fún ni, àbúrò gẹ́gẹ́ fẹ́ sọ̀rọ̀ fún rẹ̀ ni, kó má sọ̀rọ̀ àfibisú olóore sí máa yẹn mọ́. Níta ń sọ nìyẹn. Gbogbo àwọn analysis tẹ́ ń ṣe, tẹ́ wá ń sọ pọ̀ mọ́jà, tẹ́ ń bínú yẹn, kì í sọ̀rọ̀ bínú là ń sọ. Mùsùlùmí làwa náà, ipa yín ò sì ka kẹ ní mùsùlùmí yín lálàáfíà ju tèmi lọ. Likewise, èmi náà ò ní sọ bẹ́ẹ̀, tọrọ lòun ló mẹni rí. Ẹni bá sọ bẹ́ẹ̀ nú àwa méjèèjì, àsọgbọnú ọ̀rọ̀ ni. Ojú làwa ń rí, kò sẹ́ni ó rọ́kàn àfọlọ́. Ẹ̀yin náà sì mọ̀ pé kò sẹ́ni ó rọ́kàn àfọlọ́. So gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń tún béèrè, ẹ̀ ń prolong matter. Kò ẹ̀ ń prolong ọ̀rọ̀ yẹn pẹ̀lú kẹ́ máa béèrè wípé why látijọ́ tó ti wà lọ́dọ̀ wọn, kí ló dé tí wọn ò sí àkáǹtì fún, kí ló dé tí wọn ò sí àkáǹtì fún, tó fi jẹ́ pé ìgbà tẹ́yìn wá mú ẹ̀ṣẹ̀ wá ń fi lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá sí àkáǹtì fún. Èsì kan tí ó jìnnà ni bí nígbà tẹ́yìn sọ di competition ni, ìgbà tẹ́yìn sọ di competition ni. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ bá kọ́kọ́ he èèyàn báwọn, ìròrí yìí ò ní tètè lọ síbi àkáǹtì. Min ashaddi uyubil insan Khafa'u uyubihi alayhi. Nínú láìfí tí ò dáa ká bá lára ọ̀jọ̀gbọ́n ènìyàn ìní kóun gangan mọ̀ mọ̀bí tó kù sí. Ẹ fi àṣìṣe Àgbàlá Gabriel lẹ̀. Wa man khafiya alayhi aibuhu, ẹni tí àṣìṣe tara tiẹ̀ ò bá ti hàn sí, kó kọ́kọ́ máa wo mistake tara tiẹ̀. Khafiya alayhi mahasinu ghairi, bẹ́ẹ̀ lómi bá ṣe dáadáa kò ní rí. Ojú ọ̀tẹ̀ àti al-ghuluwu fi hubbil Islam, àṣejù ìfẹ́ níní nípa ọ̀rọ̀ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn tiyín, kò jẹ́ kẹ́ ẹ rí dáadáa tí man Àgbàlá Gabriel yẹn ṣe. So ó di Kìrìsìtẹ́nì, ẹ fẹ́ mú kó nu Kìrìsìtẹ́nì bọ́ sínú Ìsìláàmù nìkan ní bẹ lọ́pọlọ yín. Ìtawọ̀ wá ń kọ̀rẹ́ ti ń bẹ̀ ni wípé aláwọn olórìṣà máa ń sọ wípé bóòsù ọba lè gbé àwọn mọ́ kó sàwọn bó ti bá àwọn. Níta ẹ fẹ́ ṣe yẹn, tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ jẹ lọ, èèyàn kan ṣoṣo lẹ mú wọnú Islam. Àwọn èèyàn ní làákàyè, ó lè lé èèyàn 1,000 kó nínú Islam pé àṣebẹ́sìn yìí ṣe rí rè. Àwọn èèyàn ń bẹ kánrin tára ni tó jẹ́ pé ìwà Muhyiddin yìí nìkan yóò sì tilẹ̀kùn orí mọ́ gbogbo wọn. So I get afá Àbújá, gbogbo ìbéèrè tẹ́ ń béèrè yẹn, ìbéèrè tí ò yẹ ní o. Ilé tí wọ́n sí àkáǹtì fún, ṣé ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ assignment pẹ̀lú Muhyiddin, ṣé wọ́n mọ̀ pé competition kan bẹ wájú àwọn ni táwọn ò fi sákáǹtì fún? Ẹni tí wọ́n rí ebi wèrè, ó pẹ́ kẹ́fíbọ̀dì tó máa rí wípé á eléyìí ní làákàyè o, àìní òṣì ló sọ́dà báyìí o. Ògédé pé Àgbàlá Gabriel ṣe ẹ̀ kọ́kọ́ jẹ́ sábàbí kan nínú láìfù ẹ̀ tó mú ẹ̀yìn rí ihe kó tó máa di mùsùlùmí, ó tó ní ìtẹ́ fi pardon láìfù tọ̀dọ̀ tàgbàlá Gabriel náà pé kó má bàjẹ́ ẹ̀. Ṣé bí ìyẹn bá ṣe mùsùlùmí, ṣé ìyẹn túmọ̀ sí wípé káwa gẹ́gẹ́ wá máa lé áńbù sílẹ̀ fún ni? Ẹ tún sọ ẹni wọ́n forúkọ rẹ̀ gba owó. Àgbàlá Gabriel ò ṣẹ̀ṣẹ̀ máa gba owó fáwọn èèyàn náà, ó ti ń gba owó fáwọn èèyàn ṣáájú Muhyiddin. Ó gbà fáwọn onítíátà, ó gbà fáwọn tí èso onítíátà. Tó bá ti báwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀, ẹ̀yin fans mi, ẹ̀yin èèyàn mi, ẹjọ́ lágbájá nídìí ìrànlọ́wọ́ o, ẹjọ́ ẹja ṣe é fún o, àwọn èèyàn á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáwó. Wọ́n á máa dáwó fún un. So impact owó yẹn dẹ̀ ń hàn nínú life everybody wọn. So àáfàá l'Àbújá, gbogbo tẹ̀ ń treat yẹn nǹkan ni àwa fẹ́ lò tá a fi ń sọ̀rọ̀. Sẹ́yìn tí Muhyiddin ò bá ti dárúkọ Àgbàlá Gabriel nínú ẹni fídíò rẹ̀ mọ́, àbó dárúkọ rẹ̀ kò sáfẹ́nu yẹpẹrẹ sọ̀rọ̀ ẹ̀, a ní correct ẹ̀ mọ́ ti wà, kó mójútó Islam kó máa ṣe lọ. But for him láti máa sọ̀rọ̀ tí ò dáa ránṣẹ́ sí ilẹ̀ yìí náà ti ń sọ yìí, ọ̀rọ̀ àìmọ́re nìyẹn, ọ̀rọ̀ àìmọ́re nìyẹn. You don't know Muhyiddin from anywhere, from nowhere, you don't know him. Afa Abuja, ẹ ẹ̀ mọ̀ rí, ẹ ẹ̀ mọ̀ rí. Àgbàlá Gabriel ní foundation tí gbogbo yín fi rí níta ń sọ nìyẹn. Báwo ni kí Mùsùlùmí, kí Muhyiddin yóò di mùsùlùmí ó ṣe wá jẹ́ bànújẹ́ tèmi? Kí ló fẹ́ jẹ́ bànújẹ́ fún mi ń bẹ̀? Nígbà tí ń ṣe Kírísítẹ́nì tí ó bà mí nínú jẹ́, ṣé ìgbà tí wọ́n ń ṣe mùsùlùmí ní ìbànújẹ́ wàá bá mi? Ó welcome sínú Islam, ṣùgbọ́n Ẹ má tún jókòó ní Ìsìlámù yẹn máa bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́ ẹ̀ mójútó ohun tó kàn yín yẹn, ó lè sọ ọ́ di tí kò tún ní í ṣe mùsùlùmí yín mọ́. Ara rú ẹ̀ ní comment tí mo fẹ́ mú wá nípa ìyẹn oníkùrán nígbà tí ọ̀rọ̀ bá kàn nínú ọ̀rọ̀ mi náà ni màá ti sọ. Nígbà tí di mùsùlùmí, ẹ má tún jó di Kìrìsìtẹ́nì mọ́. Muhyiddin kì í balance, kì í balance. Báwọn aláwo, àwọn abọ̀rìṣà tí a bá kó owó tòótọ́ dání, kówó yẹn mọ́ ju ₦500,000 lọ, tí a bá kó lé Muhyiddin lọ́wọ́ ní cash, tí èbá sì pẹ́ ti train ọpọlọ rẹ̀ pé wọ́n kówó yìí bọ̀, gbọ́dọ̀ gbà lọ́wọ́ wọn o. Tí èbá sì yẹn, yóò gba owó yẹn, yóò sì di babaláwo, yóò dára àwọn aláwo. Ta ni Ọlọ́run àbí kí ló kọ ẹ̀? Sákìmù kọ́ lórúkọ Azeez. Ta lọ́lọ́run? Èèlò wọn fún nípìnlẹ̀ tó fi dára wọn? Ṣebí mùsùlùmí ní níbẹ̀rẹ̀. Pásítọ̀ tó fọ̀yàngi lórí ní Ìsẹ́yìn, ibi mùsùlùmí ni. Kí ló sọ di Kìrìsìtẹ́nì? So ẹ má lo carelessness tó lè sọ ohun tó ti wà lọ́wọ́ yín di tẹlòmíì. Kí ni mò ń sọ fún yín? Iná dẹ̀ ni àfáàlì Fúlàní tí ẹ̀ ń fún lésì ní indirect náà ń try láti sọ fún yín. So ẹ má sọ ọ̀rọ̀ àìmoore sí Àgbàlá Gabriel mọ́. Àwọn tó máa ń sábà ń send owó láti ràn yàn lọ́wọ́ ní orí íńtánẹ́ẹ̀tì yìí, àwọn ará ìlú òyìnbó, àwọn tó ń jọmọ Yorùbá tó ń gbèlú òyìnbó, àwọn ní kọ́lọ́mọ́jọ́ bàjẹ́ fún gbogbo wọn. Àìmọye ọmọ ló fẹ́ kàwé, ló fẹ́ ló ní ìdìrànlọ́wọ́, tèmi náà pé wọ́n, ẹ dákun, ẹ bá mi ràn lágbájá yìí lọ́wọ́. Wọ́n dẹ̀ ràn án lọ́wọ́, wọ́n kún un lọ́wọ́. Wàláhì tàláhì. Ẹ bọ́lẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ bọ́lẹ̀ ń bẹ. Ẹ ti ní point síwájú pẹ̀lú pé ẹ dá sí i, ẹ sì bá a sọ̀rọ̀, ó sì lóhun sí Islam. So sẹ́rí kẹ́yìn ẹ̀yìn náà tó wá kún un lọ́wọ́ lórí bí ṣe ń yẹpẹrẹ Àgbàlá Gabriel yẹn, kẹ́ mọ́ rí gbígbà pé ń ṣe eré, ẹ̀ ti ń wrong. Bẹ́ẹ̀ náà bá rí n tó wrong lọ́dọ̀ wa, ẹ lè correct ẹ̀ dáadáa tẹ́ bá ti lo ahọ́n tó dáa láti fi correct ẹ̀. Kódà kò sáburú bí kẹ́ ẹ mú un lẹ́yìn lọ bá Àgbàlá Gabriel. Ẹ bí Muhyiddin, ṣé Àgbàlá Gabriel ń báyàwó rẹ̀ lóòótọ́ ní sàkáání òun àtọlọ́hun tí ó kù ọjọ́ tí ẹ̀yin àtòun ó jọ dúró níwájú Ọlọ́run ọba báyìí, tẹ́ ẹ jọ sírò ṣẹ́ tẹ́ gbélé ayé ṣe? Ságbàlá Gabriel só báyàwó ẹ̀ sùn, só ká a mọ́ bí títí ń báyàwó ẹ̀ sùn? Gbogbo táwa rí rèé, adẹ̀ retí kán proof evidence tí ó fi ba máa yẹn lórúkọ jẹ́. Ẹ̀yin náà mọ hadithul hufki nínú Al-Qur'an, innal ladhina ja'akum bil ufki usbatun minkum, àbí inú suratu Nur, àbí yẹn kan ló wà. La tahsabuhu khayran lakum bal huwa sharrun lakum likulli imri'in maktasaba minal ithmi. Ebe màdìsí kí wọ́n parọ́ ohun téèyàn ò ṣe mọ́yàn, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú ó bá obìnrin olóbìnrin sùn. Ṣebírú ẹ̀ ní a fi kan ìyá wa Aisha tó bí ọ̀rọ̀ yẹn ní Al-Qur'an pé á ẹ sì parọ́ tó pọ̀ tó báyìí, èmi Ọlọ́run sì ní jẹ́ kẹ́ ẹ lọ lọ́fẹ̀ẹ́, ẹ jẹ ìyá pẹ́ parọ́ màá yẹn. Kí lẹ dálé rẹ̀ rú fún? Òun lọ́kọ ìyàwó, òun ló ní ìyàwó ẹ̀. Ó wá ní ẹnìkan ń bóun báyàwó òun sùn. Ṣé ẹ mọ̀ yí pé odidi ọ̀rọ̀ ni Òun ló níyàwó, ó lẹ́tọ̀ọ́ tó bá rẹ́ni tí ń báyàwó rẹ̀ sùn láti mú onítọ̀hún fúnra ẹ̀, kó sì fẹjọ́ rẹ̀ sùn. Ayé ò fẹnu kò lórí wípé ṣé yóò wá rí ìyàwó ẹ̀ tì nígbà tí èsì pé wọ́n wá sọ fún un tí bóun gangan ní ń sọ, kò rí ọ̀rọ̀ yẹn defend dùn ní pé lóòótọ́ ni wọ́n báyàwó òun sùn. Orí ibẹ̀ yẹn lèmi ti tẹ́kẹ̀ ọ̀rọ̀ yẹn pé àbà àbà tí ò bá báyàwó rẹ̀ sùn tó wá ní báyàwó rẹ̀ sùn tó o dẹ̀ ní evidence lórí ẹ̀, ìbanilórúkọjẹ́ lélẹ́yìí. Definitely àwọn kan wà ní ọ̀rọ̀ yẹn, àwọn yẹn ń bẹ ń sàlẹ̀ ọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ pé yẹn jẹ́ mùsùlùmí kò jẹ́ mùsùlùmí kọ́ làwa ń treat. Àní má ba máa yẹn lórúkọ jẹ́ má. Gbogbo ìbéèrè tí àáfàá Àbújá ń béèrè yìí náà, ìbéèrè ìbanilórúkọ jẹ́ nìyẹn. Lórí ṣe ṣé kò lákàntì, ṣé wọ́n forúkọ rẹ̀ gba owó, ṣé Muyideen lórúkọ tó fi gbowó? Parí olódó tí wọ́n bá gba owó, sórúkọ Muyideen ni wọ́n gbà á. Ìyá gbọ́nkán tí wọ́n bá gba owó, sórúkọ Muyideen ni wọ́n fi gbà á. Máa tí máa ṣe bí olóògùn tó kọ́lé kù láàbọ̀ tí wọ́n ò tí ò rí kàn, tí wọ́n padà bá a kàn án, mọ́wọ́ fídíò rẹ̀, ṣé orúkọ Muyideen ni wọ́n fi gbà yẹn náà? Rahmata tó máa ń ṣe fíìmù tí wọ́n máa ń pè láǹtí Rahmata, Rahmata yẹn, ṣé orúkọ Muyideen náà tó fi gbowó fún náà? Ẹ má ẹ ṣe rí ẹni tó bá fẹ́ balance life kò gbọdọ̀ fi bí nǹkan ṣe súnmọ́ ṣèdájọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbẹ́sìn parí, gbẹ́sìn lórí, gbẹ́sìn sọ́rùn, fẹ̀sìn bójú yẹn, ẹ máa ń da ọ̀rọ̀ rú torí àní mọbi tá a yà sí. Ńgbẹ́ bá ní èyí ṣe kẹ̀kẹ́ wá fọmọ ìyá wa mùsùlùmí lẹ̀ ni, èyí ṣé wọ́n ní kẹ́ ẹ ní ọmọ ìyá yín kèfèrí láà ni? Àkọọ́lẹ̀ wo ló ní kí ó dáa pé kẹ́ ẹ bẹ́ẹ̀ bá fọmọ ìyá yín mùsùlùmí lẹ̀, kẹ́ ẹ máa kó nira bọ́mọ ìyá yín kèfèrí? Ṣé wọ́n ní kẹ́ ẹlẹ́sìn mi tó jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n ní ẹ máa fara ni wọ́n nítorí ọmọ ìyá yín tó jẹ́ mùsùlùmí ni? Àfà, ìṣẹ́rí béèrè tẹ́ béèrè yẹn, ẹ̀ bá má béèrè mọ́, ẹ má béèrè mọ́, ẹ̀ ń lọ́ọ̀rọ̀ lọ́rùn nìyẹn. Ẹni bá ti fẹ́ jàre 100% yóò dọ̀rọ̀ rú ni, èèyàn ò dẹ̀ ní jẹ̀bi 100%. Ibi tá bá ti ní ẹ ṣe mistake, ẹ gbà pé èèyàn nìyí, ẹ lè pé tán. So wọ́n ń sọ bẹ́ẹ̀ fáwa náà, fáwa náà ṣe mistake.
Bí Muyideen ṣe jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ fún ní ẹ̀bùn tán fún lóríṣiríṣi nǹkan tó yá wá di Kìrìsìtẹ́nì tó di Kìrìsìtẹ́nì yẹn, làwa náà kọ́ Kìrìsìtẹ́nì ní kéwú, tó jẹ́ pé àtìyá àti bàbá tiẹ̀ náà àwọn náà ṣe mùsùlùmí, a sì kọ́ wọn ní kéwú. Ṣé gbàdé tí wọ́n ń ké lọ́dọ̀ mi yẹn ní ìsìn, ṣé ṣọ́ọ̀ṣì lèmi ń lọ ni? Lẹ́ni tí ń ké lọ́dọ̀ mi kó wá máa lọ ṣọ́ọ̀ṣì, màá tírèèni ẹ̀ fún tí mò ń ṣe náà ni wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ ń ṣe. So kéye Kìrìsìtẹ́nì kan wá kó wá gbé mi sórí afẹ́fẹ́ kó mo wá ṣe wá sí lórí ọ̀rọ̀ mi pé mò ń kọ́ àwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ àwọn mi ò ní bí pé ṣé oúnjẹ tí mò ń fún ìwọ ló ń fún mi ni. Afá Àbújá, ẹ jọ̀ọ́, ẹ fi ahọ́n ìmoore sọ̀rọ̀ Àgbàlá Gabriel, ẹ fa ahọ́n ìmoore sọ̀rọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá mú un lọ sọ́dọ̀ rẹ̀ pé kó lọ kó má sọ̀rọ̀ ẹ̀ láì dámọ́, kó lọ kí kó bẹ̀, kó burú jù. Kì í ṣe pé ẹni kó lọ di Kìrìsìtẹ́nì, kó dẹ̀ ẹ fi yanjú ọ̀rọ̀ ni. Ọ̀gá rẹ̀ l'Àgbàlá Gabriel, bó ti wù kó kéré sí lọ́jọ́ orí tó, ọ̀gá rẹ̀ ní í ṣe. Sẹ́yìn náà lẹ́ni tẹ́ ẹ jù lọ tẹ́ ẹ dẹ̀kọ́ ní kíó ni. I'm sorry, ẹ lẹ́ni tó jù yín lọ tẹ́ ẹ dẹ̀kọ́ ní kíó ni. Ẹ stop ẹ, stop ẹ, ìyẹn ò wọlé.